Assalamu alaikum. Jàmáà, ṣe sùúrù díẹ̀ náà, dákun. Ẹ ṣe sùúrù náà.
Wọ́n ní kí ẹ ṣe sùúrù díẹ̀. Àwọn bàbá wọn ní kí ẹ ṣe sùúrù díẹ̀. Ẹ jẹ́ ká bàbá ọmọ ẹ dákun, ẹ fún wọn láyè sọ́yà ní Muhammad. Ẹ dákun, ẹ ṣe sùúrù náà, ẹ ṣe sùúrù díẹ̀.
Gáfárà, gáfárà.
Mo la fẹ́ gbà ọ́. Díẹ̀ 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 díẹ̀.
Ẹ dákun tó lọ náà, ẹ dákun ẹ bọ̀
منها خلقناكم وفيها نعيدكم
Wọ́n ní ẹ bá wọn ká sí àkànbẹ̀.
نخرجكم تارة أخرى.
Ẹ bá wọn ká sí àtútù kan bẹ̀.
Tútù tó léwé léwé. Àmọ́ mufti díẹ̀.
آمين شيخ.
Àmín.
آمين. آمين مفتي ديار.
آمين.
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 آمين مفتي ديار.
آمين.
Bàbá Ṣé Usman.
يا إسحاق
Halima.
يا إسحاق ابن حليم.
A pé bàbá.
Bàbá wa, àlùfáà wa Isaac Ajímọ̀tì ọmọ Àlímà.
اذكر ما خرجت عليه من الدنيا.
Ẹran tí ń tẹ́ gbélé ayé ṣe, ẹran tí ń tẹ́ jáde kúrò láyé lórí rẹ̀.
لأن الله تبارك وتعالى ربك.
Ẹ mà dájú pé Ọlọ́run lọ́ba yín.
يا إسحاق
ابن حليمة اشهد واذكر بأن الله تبارك وتعالى خالق الكون وخالقك.
Afáwa Isaac, orí bẹ́ẹ̀ lẹ́sàyé, orí bẹ́ẹ̀ lẹ́láyé, ẹ mọ̀ pé ọ̀sán Ọlọ́run míì tó ju Ọlọ́run ọba tó dá gbogbo ayé lọ.
اذكر واشهد بأن محمد رسولا ونبيا.
Ẹ gbà bẹ́ẹ̀, ẹ mọ̀ bẹ́ẹ̀, orí bẹ́ẹ̀ lẹ́láyé, ẹ gbà pé Ànábì wa Muhammad òjíṣẹ́ tó lọ rán sí gbogbo ayé ni.
يا إسحاق ابن حليمة.
A tún pè yín Ajíwá Isaac Ajímàtì, ẹni ọwọ́ ayé tó ṣe rere tó kọ́ máa ń kéwu, ẹ rántí o.
اذكر واشهد بأن الإسلام دينا.
Ẹ gbà pé ọ̀sẹ́sìn míì tẹ̀sìn láyé tójú Ìsìláàmù lọ, orí Ìsìláàmù lẹ tán lé lórí, ẹ bẹ̀rẹ̀ ayé yín lórí bẹ́ẹ̀, ẹ lo ayé yín lórí bẹ́ẹ̀, ẹ kọ́ àwọn máa ń kéwú lórí bẹ́ẹ̀, ẹ ṣe wàhálà lórí ẹ̀sìn bẹ́ẹ̀ títí tẹ̀fi jáde láyé ni.
هو الدين الذي أرسله الله للنبي محمد صلى الله عليه وسلم.
Àjọpọ̀ òun náà lè sùn tọ́lọ́ fi rán Ànábì wa Muhammad tó fi rán sí gbogbo ayé pátápátá.
يا إسحاق ابن حليمة اذكر واشهد.
Àbáwá Ájíwá Ìsìákà Ajímẹ̀tì ọmọ Àlímà, ẹ tún rántí o, ẹ tún mọ̀ bẹ́ẹ̀.
بأن المسلمين إخوانا.
Ẹ mọ̀ pé gbogbo mùsùlùmí, gbogbo bí ẹ lọ láyé, ẹ kó ńlọrin, ẹ lọ Èkó, ẹ kó lẹ́kọ̀ọ́, ẹ lọ Abidjan, ẹ kó l'Abidjan, ẹ lọ kó tó gbogbo bí tẹ́ ẹ lọ láyé, gbogbo ọmọ ìyá yín pátápátá mùsùlùmí ni wọ́n.
يا إسحاق ابن حليمة.
Ìyá bàbá afáwa Isaac ọmọ Àlímà.
اذكر واشهد بأن الكعبة قبلة نحن المسلمين.
Ẹ gbà yí pé kò síbi kan tẹ́ ẹ dájú kọ nígbà tẹ́ ẹ wà láyé tójú Káàbà lọ, ẹ dájú, ẹ gbà á gbọ́ títí tí tẹ́yìn náà tún fi lọ bẹ̀lẹ́ Ọlọ́run náà wò.
ثبت الله الذين آمنوا بالقول الثابت.
Ọlọ́run lọ sọ bẹ́ẹ̀, ó ní gbogbo àwọn tó bá gbélé ayé ṣe rere tí wọ́n ṣe dáadáa tí wọ́n gbọ́ náà bá gbọ́, Ọlọ́run wọn máa fi ohun wọn yóò máa fi rinlẹ̀ nígbà táwọn Mùnkárù àti Nàkírù bá dé tí wọ́n bá ń béèrè lọ́wọ́ wọn ni.
اللهم إن كان الحاج إسحاق محسنا زد له حسناته.
Ọlọ́run o. Bá a ti mọ̀ pé ní dáadáa lẹ̀ láti wá Ìsìáàkì, Ọlọ́run bá wa ìpé bẹ́ẹ̀ náà lórí lọ́dọ̀ rẹ̀, bá a ṣàlékún dáadáa wọn.
وإن كان مسيئا فتجاوز عن سيئاته.
Kò sí bẹ́ẹ̀ yóò ti rìn tí ò ní kù díẹ̀, bọ́ bá kù díẹ̀, Ọlọ́run má sábà mójú kò nù láì fi wọn.
اللهم نقه من الذنوب.
Olúwa o, àwa ti fọ̀ wọ́n, àfọ̀sẹ̀ fọ̀ wọ́n, awẹ̀ wọ́n, àmọ́ wíwẹ̀ tọ̀dọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ó tún ju gbogbo ẹ̀ lọ, Ọlọ́run má sábà wẹ̀ wọ́n mọ́ nínú gbogbo ẹ̀ṣẹ̀.
دنس. الماء والثلج.
Gbogbo omi tọ̀dọ̀ ọ̀rẹ́ táwọn màláìka fi wẹ̀yẹ̀ bá fi wẹ̀ wọ́n.
تجاوز عن سيئاته.
Olúwa bá mójú kò nù láì fi wọn. Ọlọ́run bá bí wọ́n wọ àlìjánnà pẹ̀lú àwọn ẹni rẹ̀ nínú àwọn ànábì Ọlọ́run ni àwọn wòlíì Ọlọ́run ni gbogbo àwọn bàbá bá dáadáa dáadáa tí wọ́n ti lu ayé rẹ̀ tí wọ́n sá ayé rẹ̀ bá a pa ọ́ pọ̀ kẹ́. Inú àwọn ṣúwàdáwò ni, nínú àwọn ẹni dáadáa ni, gbogbo àwọn wọ̀nyí ni ọjọ́ kárájì wa Ìsáàkì bá sọ̀rọ̀ ẹ bọ́ bá dọjọ́ gbé ní àkíyàmá.
اللهم لا تجعل القبر حفرة من
Olúwa ò bá wà tí lágbára máa la fún wọn yìí, má sọ ọ́ di ọ̀gbun náà fún wọn, àyè tá a fún wọn yìí, má sọ ọ́ di ọ̀gbun náà fún wọn láéláé.
واجعله روضة من رياض.
Ọlọ́run wá ṣègbà láyè fún wa nínú sàárè kó tó dọjọ́ gbẹ̀ndẹ̀ àkíyàmá, sọ́dọ̀ bàtà àlìjẹ́nà fún wa.
سهل له مسؤولياته في هذا القبر.
Olúwa ò, gbogbo ohun tí wọ́n fèsì, gbogbo ohun tí wọ́n fèsì látòní láti sìn tí wọ́n fèsì nínú sàárè, ọlọ́mọdé ṣe ń rọrùn fún wa.
بجاه رسول الله صلى الله عليه
Ọlọ́run wọlé ànábì tí wọ́n gbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
وسلم. سورة الإخلاص، سورة الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Olúwa ò, wájú tí wọ́n dájú kọ báyìí, àwọn orí àmọ́ wọn Ọlọ́run ọba lórí ọlọ́mọ́sàfì mọ́lẹ̀ síbẹ̀. Ẹ̀yìn tí wọ́n fi lẹ̀, ọlọ́mọ́sàfì mọ́lẹ̀ síbẹ̀. Ní ẹ̀gbẹ́ wọn, ìmọ́lẹ̀ Ọlọ́run ní kó máa bẹ́ẹ̀, lọ́sì wọn, ìmọ́lẹ̀ Ọlọ́run ní kó lọ kiri ká wọn. Lókè wọn, ìmọ́lẹ̀ Ọlọ́run ní kó máa bẹ́ẹ̀. Nísàlẹ̀ wọn, kí wọ́n wà láàrin ìmọ́lẹ̀ Ọlọ́run, kí ìmọ́lẹ̀ Ọlọ́run orí kiri ká wọn ni. Ọlọ́run ò wọ lọ sọ́bẹ̀ pààrọ̀ kan bẹ tó yẹ pé wọn ò ní banújẹ́ ńgbà wọn wà láyé, mẹ́fà tó dójó gbẹ̀ndẹ̀ àdìkíámọ̀, Ọlọ́run ó tún ṣàánú wọn ni, àtiwájú wọn àtẹ̀yìn wọn, Ọlọ́run má bà wọn nú jẹ́ ń bẹ́ẹ̀. Ọlọ́run àti gbé wọn kalẹ̀ báyìí, àyè tá a gbé wọn sí ìbá sọ́ọ̀dì àyè àforíjì, àyè àánú.
Ọlọ́run, gbogbo tí ń jẹ́ kẹrẹ, gbogbo tí ń jẹ́ àánú rẹ lẹ́ẹ̀kan náà nìkan máa sọ kalẹ̀ fún wọn báyìí. Ọlọ́run bá wa ṣègbàláyè fún wọn nù sàárè yìí. Ọlọ́run bá wa ṣègbàláyè fún wọn nínú sàárè. Ọlọ́run, sàárè wọn bó ti lè wù kó fún tó, Ọlọ́run bá fẹ́.
Àmín.
Ọlọ́run, bó bá dọjọ́ gbé ní àkíyàmà, ibi táwọn tí wọ́n fọkàn balẹ̀ tó ní wọ́n wà ní ọjọ́ gáràjì wa ìsìákì ọwọ́ àwọn. Àmín.
Àmín Mufti Diyar. Àmín. Alákùnmù kan. Ìsáàtúrú sí láti àdìká. Kúlọ̀ aláwọ̀ mẹ́ta. Àtàyàtú lẹ́yìn rẹ̀. Bismillahirrahmanirrahim. Zulzilat al-ardu zilzalaha wa akhrajat al-ardu athqalaha wa qala al-insanu ma laha yawma'idhin tuhaddithu akhbaraha bi anna rabbaka awha laha yawma'idhin yasduru an-nasu ashtatan liyuraw a'malahum faman ya'mal mithqala dharratin khayran yarahu wa man ya'mal mithqala dharratin sharran yarahu. Bismillahirrahmanirrahim. Alhaakumut takathur
حتى زرتم المقابر كلا سوف تعلمون
ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم
ثم لترونها عين اليقين ثم لا تسألن يومئذ عن النعيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد ولم يكن له كفوا أحد.
لم يلد ولم يولد
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد ولم يكن له كفوا أحد.
لم يلد ولم يولد بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
الله الصمد
التحيات لله
السلام عليك أيها النبي ورحمة الله وبركاته.
السلام علينا وعلى عباد الله الصالحين. Àti màmá àti bàbá àti ìyá tí wọ́n lọ bá àwọn bàbá wa àgbà Suleiman Òkèlèrú, ọlọ́mọdé àyà fi gbogbo wọn.
آمين يا الله.
Bismillah kúlú wọ́wọ́.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ọlọ́mọ bẹ́yìn wọn jẹ́.
آمين.
Ọlọ́mọ bẹ́yìn wọn jẹ́. Gbogbo tí wọ́n fi lẹ̀ láti bàbá wa àmánà, bàbá Suleiman Èèkà gbogbo tí wọ́n fi lẹ̀ pátá.
Gbogbo ń tẹ́ fílẹ̀ pa. Gbogbo tí ó fi bojú ẹ̀yìn.
Gbogbo tí wọ́n fi bojú ẹ̀yìn.
Ìwọ náà ti yá dé.
Ìwọ náà ti yá dénú. Ọlọ́mọ fi sàdánwò.
آمين يا الله.
Pẹ́pẹ́pẹ́ lẹ́yìn.
Ọlọ́run jẹ́ pẹ́pẹ́pẹ́ lẹ́yìn wọn. Àjọyọ̀ kọ̀ọ̀kan wọn náà. Laqad ja'akum ìlàfi.
وإن الله لا إله إلا هو توكلت على الله. إلى قريش إلى بين الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Gbogbo àwọn ọmọ. Ayatul Kursi fún gbogbo àwọn ọmọ.
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم.
Ọlọ́run wọlé abẹ́. Bàbá Ṣé Abdulhamid. Bàbá Mufti ni ẹ máa bọ̀. Bàbá wa Mufti ni kọ́lọ̀ wọlé abẹ́. Gbogbo àwọn àgbàlagbà tá a tara wọn jáde. Tí wọ́n tara wọn jáde. Bàbá Sheikh Adam. Bismillah kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يولد ولم يكن له كفوا أحد.
اللهم على ثواب مقرنا.
آمين.
ورحمة لنا.
آمين.
هدية واسعة منا ورحمة نافعة منك.
آمين.
إلى روح عبدك إسحاق سليمان، اللهم اغفر له وارحمه.
آمين.
وارض عنه.
آمين.
سيئاته. اللهم ادخله جنة النعيم.
آمين.
السلام عليكم وعلى الذين أنعمت عليهم.
آمين.
من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. بسر الفاتحة.
Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Àwọn bá ní kúlú Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يكن له كفوا أحد.
Bàbá Mufti wọn bàbá Imam Mọ́tàṣe. Wọ́n ṣàdúrà. Wọ́n ṣe rábà náà.
Wọ́n ní gbogbo àdúrà tí bàbá Mufti ṣe fún wa, tí wọ́n bá tọrọ fún ẹni wa, Kí gbogbo jàmáà kákan panupọ̀ ká ṣe àmín lókù.
آمين.
Àmín. Àmín ya Allah.
Ẹni ní ìparí.
Wọ́n ní níparí.
Lábẹ́ àṣẹ bàbá.
Wọ́n ní lábẹ́ àṣẹ bàbá wa mufti.
أدام الله حياته.
Tó kú bá kú kalẹ̀.
Wọ́n ní tó kú bá kú kalẹ̀ báyìí.
Ànábì ní stẹ́kì ẹ wá foríjì fún ọmọ
Ànábì ní ẹ wá foríjì fún ọmọ ìyá yín tó kú.
Bàbá mufti ti bá a tọrọ.
Bàbá wa mufti wọ́n ti bá a tọrọ àforíjì fún wọn.
Ọ̀nà ìgbà tá a lè gba àrùn kú lọ́wọ́.
Wọ́n ní ọ̀nà gbà tá a lè gbà ran òkú lọ́wọ́ lákọ̀ọ́kọ́.
Òun ni kí gbogbo àwa tí a jẹ́ ẹbí.
Òun ni kí gbogbo àwọn tá a jẹ́ ẹbí.
Kí á béèrè.
Ká béèrè.
Èèyàn bíi tiwa ní.
Èèyàn bíi tiwa ni Alhaji wa Isiaq tí wọ́n lọ yìí.
Gbogbo ẹni tí Ọlọ́run bá ní dúkìá rẹ̀ kan bẹ lọ́wọ́.
Gbogbo ẹni tọ́lọ́run bá ní dúkìá rẹ̀ kan ń bẹ lọ́wọ́ wọn.
Àbí tiwọn náà ń bẹ lọ́wọ́ rẹ̀.
Àbí títí wọn gangan ń bẹ lọ́wọ́ rẹ̀.
Dá a padà fún àwọn fámìlì.
Wọ́n ní ó dá padà fáwọn fámìlì.
Títí ẹ bá ń bẹ lọ́wọ́ wọn, béèrè rẹ̀ lọ́wọ́ àwọn ẹbí wọn.
Títí tiẹ̀ bá wà ń bẹ lọ́wọ́ Alhaji wa Isiaq, wọ́n ní kó súnmọ́ àwọn fámìlì kó wá béèrè rẹ̀.
Bí a bá ṣe bẹ́ẹ̀.
Wọ́n ní bá a bá ṣe bẹ́ẹ̀.
Ọrùn òkú fúyẹ́.
Wọ́n lọ́rùn òkú ó fúyẹ́.
Gbogbo àwọn sàárà tá a máa ṣe.
Wọ́n ní gbogbo àwọn sàárà táwa máa ṣe.
Yóò máa lọ.
Yóò máa wà lè bá òkú.
Lábẹ́ bàbá mufti.
Lábẹ́ bàbá wa mufti.
Allahumma ahsin akibatana.
Àmín.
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 Wa ajirna min khizyi
Àmín. Àmín. Àmín.
Rabbana atina fid dunya Wa fil akhirati hasanatan.
Àmín. Àmín.
Wa qina azaban nar.
Subhana rabbika.
رب العزة عما يصفون، سلام على المرسلين، الحمد لله رب العالمين. خلوا الطريق.